Bàbá máa ń ṣe ségesège. Bàbá á sáré tẹ̀lé Fúlàní lẹ́yìn, á sọ pé òun ṣe ti Ìgbò, á sọ pé òun ṣe ti Yorùbá.
Ìṣẹ̀lẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, Ayọ̀délé Fáyọ̀ṣe, àti ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tó wáyé láìpẹ́ yìí, ó jẹ́ ohun tó mú káwọn kan ó tò sẹ́yìn gómìnà ìpínlẹ̀ Èkìtì ìgbà náà, Ayọ̀ Fáyọ̀ṣe, àti táwọn míín sì ń tò sẹ́yìn bàbá Ọbásanjọ́. Mo kí yín níbi ẹ tí ń wò wá. Tóbi Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ rẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lójú òpó wa. Mo ní bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, mo kí yín, ẹ kú dédé àsìkò yìí láti ilẹ̀ Faransé o.
Èmi náà kí yín, olótùú. Bẹ́ẹ̀ ni mo sì kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé níbikíbi tó bá wà àti ní Nàìjíríà.
Ẹ ṣeun.
Èyí kan túbọ̀ máa wo program yìí o, torí ó kún fún ẹ̀kọ́ àti ọgbọ́n àtòyé.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun sà. Tọ́ ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Èkìtì ńgbà kan rí, Ayọ̀ Fáyọ̀ṣe, àti ààrẹ tẹ́lẹ̀ rí ní Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ta ni ká bú, ta ni ká yìn lórí ọ̀rọ̀ ọjọ́bí 65th birthday eléyìí tí Ayọ̀ Fáyọ̀ṣe ṣe tó pe bàbá Ọbásanjọ́ sí, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ta ni ká bú, ta ni ká yìn?
Tá bá ní ká sọ tòótọ́, àwọn méjèèjì ni ó yẹ ká bú, ó dẹ̀ yẹ ká yìn. Ìdí ni pé bọ́tẹ́ tó yẹ ká tá ẹni tó yẹ ká bá wí jù ní ká sọ tòótọ́ ni òun ni bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́.
Kí ló dé o?
Nítorí pé ẹ́
Mo ní kí ló dé o?
Nítorí pé àgbà ni wọ́n. Ipò tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ipò ńlá ni. Ní àgbáyé, ipò ńlá ló wà. Wọ́n ti ṣe president wa lẹ́ẹ̀mejì, sọ̀rọ̀ mi yìí, then wọ́n ti over 80 years. So tá bá dẹ̀ ní ká wo àṣà ilẹ̀ wa nílẹ̀ Yorùbá, àwọn Yorùbá máa ń pòwe, wọ́n ní àgbà máa ń gbà ní. Wọ́n dẹ̀ sọ, wọ́n tún àwọn náà Yorùbá kan lọ́dún tó máa ń sọ pé kì í ṣe gbogbo ohun tójú àgbà bá rí ló ń sọ. Wọ́n ní ọ̀rọ̀ kì í mì níkù àgbà. Ṣé ó ti yé yín? So gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn ló yẹ kó panumọ́. Ẹ jẹ́ n fàpẹẹrẹ kan hàn yẹn. Wo Ọọ̀ni of Ifẹ̀, ọmọdé ni o, ṣùgbọ́n olórí gbogbo Yorùbá ni, aṣíwájú gbogbo Yorùbá ni wọ́n. Tẹ bá rí gbogbo rìyàndìyàn tó ń jà, tó ń ṣe, wọn sábà sọ̀rọ̀. Gbogbo bólúwo ṣe torí ẹ̀ mọ́lẹ̀, tó bọ́ rẹ̀ sí hòhò, tó ń pariwo, tó ń ṣe, bàbá ò sọ̀rọ̀. Sọ̀rọ̀ mi yìí, nǹkan ń pè ní àgbà nìyẹn. Kì í ṣe gbogbo nǹkan tọmọdé bá ṣe àgbàlagbà máa ń fèsì. Pàápàá ní irú ibi tó lọ, ayẹyẹ tí wọ́n lọ, tó yẹ pé president tún rán aṣojú wa, igbákejì wọn wá síbẹ̀, táwọn former governor wá síbẹ̀, táwọn ọba wà ńbẹ̀. Sọ̀rọ̀ mi, kì í ṣe bẹ̀yẹn lèèyàn tí àwọn dẹ̀ ti jẹ́ lórí orílẹ̀-èdè. Iṣẹ́ táwa ṣe ní UNESCO, wọ́n ń pè nǹkan nìkan ní diplomat, diplomacy. Ó yẹ kó mọ diplomacy pẹ̀lú bó ṣe jẹ́ orílẹ̀-èdè, tó ṣe jẹ́ president lẹ́ẹ̀mejì. Ó yẹ kó mọ nǹkan tó ń pè ní diplomacy. Sọ̀rọ̀ mi yìí.
Ẹ má bínú,
ibi tá ti
ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́ má bínú níbi tẹ́ ẹ dé yẹn, ẹ má bínú sà. Níbi tá ti sọ̀rọ̀ yẹn gangan, àwọn kan sọ pé ìgbà ara là á búra, wípé àsìkò tó tọ́ gan tó yẹ kí bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ ni wọ́n ti sọ̀rọ̀ yẹn. Ṣásìkò yẹn ò tọ́ ni láti sọ̀rọ̀?
Àsìkò yẹn ò tọ́. Àwọn tó sọ bẹ́ẹ̀, tá bá ń lọ nú ètò, ẹ rí pé wọ́n right. Ìdí tí wọ́n fi right ẹ, torí àwọn question tẹ́ bá máa béèrè later, máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àsìkò yẹn kọ́ ló tọ́ láti sọ̀rọ̀. Ibi tí Fáyọ̀ṣe ti jẹ̀bi, Governor Fáyọ̀ṣe ti jẹ̀bi ni pé wọ́n ní báwọn àgbàlagbà náà ṣe máa ń pòwe, wọ́n ní tọmọdé bá, àmì ọmọdé máa ń ṣe bí ọmọdé, àgbàlagbà ṣe bí àgbàlagbà. Sọ ọmọdé ojú ṣe mọ̀ pé ẹni tí ó kàwé ní Fáyọ̀ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe wo kíní wọn, ó ní OND, HND. So ó dẹ̀ jẹ́ni tó mọ̀wé, ó dẹ̀ wá láti state tí wọ́n máa ń kàwé gan. Ìyí tó bá ka school cert nínú wọn gan, ẹni tó bá lọ kọlù, á mọ̀ pé òun kọlù ìwé, á kọlù pé òun kọlù ọgbọ́n. Sọ̀rọ̀ mi, torí ní Ondo State, industry wọn ni ìwé. Bọ́ bá ka primary school gan, èyí tó ka primary school gan, tẹ́ ẹ bá ka university ní state mi, ẹ lè fagagbága pẹ̀lú ẹ̀ o.
Sọ̀rọ̀ mi, àwọn tó lọ́pọlọ ni wọ́n. So ó fi academic something gbé ọ̀rọ̀ yẹn, ó fi tọmọ ọmọ ìsìn gbé. Sọ̀rọ̀ mi, òun ló fi dáhùn bẹ́ẹ̀, ibi tó ń ti jẹ̀bi nìyẹn. Kò lo
Ẹ má bínú, kẹ́ tó lọ síbi ọ̀rọ̀ tí Ayọ̀ Fáyọ̀ṣe sọ, ẹ má bínú. Ṣé bí Ayọ̀ Fáyọ̀ṣe, ìyẹn gómìnà ìgbà náà, orúkọ làpàgbòye ni o, bí wọ́n ṣe wá pe bàbá Ọbásanjọ́ síbi ètò yẹn, ṣé wọ́n ti fi tọmọdé bọ̀ ń bẹ̀ yẹn ni?
No, wọn ò fi tọmọdé bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà ń rò yí pé bọ́n ṣe pé bàbá síbẹ̀. In fact, èmi gan ò rò, torí mò ń wo, mo sọ pé mo máa ń like láti wo nǹkan tó bá ń lọ Nàìjíríà ní live. Mò ń wo program kan tó ń ṣe ní Ìbàdàn tí wọ́n ṣí páàkì kan. Ibẹ̀ ni mo ti mọ̀ pé, ah, ibẹ̀ lára ti fi mí pé wàhálà máa ṣẹlẹ̀, torí ibẹ̀ ni bàbá Ọbásanjọ́ ti lọ sọ̀rọ̀ nígbà tí wọ́n lọ ṣí kinní yẹn. Ṣèyí Mákindé invite wọn. Nígbà tó dẹ̀ ń ṣí kinní yẹn, wọ́n wá sọ̀rọ̀ pé, ah, governor kan tó ti jẹ tẹ́lẹ̀ tó ti sọ̀rọ̀ sáwọn, ó tún wá pé àwọn sí ìbàdí ẹ̀ pé ṣùgbọ́n àwọn á lọ. Ibẹ̀ mo ti mọ̀ pé wọn ò fẹ́ lọ lásán. Sọ̀rọ̀ mi, wọ́n fẹ́ lọ sọ̀rọ̀ tí ò dá ń bẹ̀ ni. Ibẹ̀ lára ti fún èmi, torí mo sọ fún yín pé èmi ní spiritual gift tó ń bá mi ẹ̀mí, mo gbóhùn tó sọ pé bàbá yẹn fẹ́ lọ bọ̀. Nígbà tí mi ò ní phone number wọn, tí mi ò mọ̀ wọ́n, àmì mo mọ̀ wọ́n o, torí ẹ̀ẹ̀mejì ni mo ti pàdé wọn. Nígbà tí wọ́n wá sí UNESCO as former president, mo pàdé wọn. Nígbà tó tún jẹ́ president rẹ̀ lẹ́ẹ̀kejì tó tún wá, àtúpàdé àbọ̀wọ́. Sọ̀rọ̀ mi, mo mọ̀ wọ́n, ṣùgbọ́n mi ò kọ wọ́n. Promise mi lálàkọ̀kọ́ táwa pé àwọn máa fún mi ní káàdì, bọ̀ bàbá ò tẹ̀lé. So jẹ́ pé mo ní nọ́mbà wọn ni màá pè wọ́n pé, "Ah, bàbá, ìṣọ́ra bíi 10 lọ, ẹ̀ má ṣe báyìí báyìí báyìí." Ṣé ti yé yín?
Bàbá ò fún yín ní káàdì wọ́n gbà yẹn?
Ntí ẹ́?
Ẹ ní bàbá ò fún yín ní káàdì wọ́n gbà yẹn.
Bàbá tẹ̀ sá lọ ni. Bàbá tó ní màá ti torí àwọn àgbàsódà wọn ní bàbá ní ibi tí mo ti rí pé táwọn sọ ní táwọn èèyàn máa ń sọ nípa bàbá ń gbà míì, bàbá máa ń ṣe ségesège. Ìgbà tí ẹnìkan lórí wọn, igbá kẹta ambassador lórí wọn ní UNESCO secretariat wa ló wá sọ fún wa, ó wá sọ fún wa pé Ọbásanjọ́ máa wá sí UNESCO, báwo la ṣe mọ̀? Báwo ni embassy ò ṣe sọ fún wa? Dẹ́wọ́dẹ̀ ti bí wọ́n lè rí ní kò sẹ́nì kankan tó bá wọn ṣiṣẹ́, wọn ò fẹ́nì kankan kó fọ̀nà ìlú hàn wọ́n bóyá wọ́n fẹ́ lọ síbí àwọn attractive area tó lè mọ̀. Kò sẹ́nì kankan fẹ́ jẹun fẹ́ ṣe, kò sẹ́ni tó máa fìlú hàn wọ́n. Ìwọ́n wá sọ fún ambassador wa. So ẹni yẹn wá sọ pé òní òun máa wá mú wọn, pé àwọn ò ní fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ gbà táwọn ti mọ̀, àwọn máa mú wọn wá sí ọ́fíìsì wa ní delegation wa ní UNESCO láti wá wọn kí wa. So ìgbà tí wọ́n wá ń sọ̀rọ̀ tó wá dé, wọ́n introduce, èmi wà ń bẹ̀, wọ́n introduce wa akira akira. Wọ́n wá sọ pé wẹ́ graduate la máa fún bàbá kó bá bàbá ṣiṣẹ́. Sọ̀rọ̀ mi, kó fọ̀nà ìlú hàn bàbá. Sọ̀rọ̀ mi, ó fi ìlú hàn bàbá. Wọ́n bá fẹ́ lọ sí, bá fẹ́ lọ sí, then wọ́n bá fẹ́, torí ìjọ́ kejì ló máa padà pé èmi ní kí n gbé wọn lọ sí airport. So ìjọ yẹn náà mo dẹ̀ jẹ́ kí bàbá mọ̀ pé mo jẹ́ ìkan nínú olólùfẹ́ wọn ńgbà tó ṣe ìjọba pẹ̀lú Múrítàlá, pé ikú Múrítàlá yẹn dùn wá nǹkan kan. Bàbá ní má worry, tó bá ti dé, màá fún ẹ ní káàdì mi. But mo dẹ̀ jí lọ, wọ́n ní kí n wá láago 3 lóru, mo débẹ̀ láago 1. Gbàtà aago 2 lù, mo pé mo lọ sáwọn hòtẹ́ẹ̀ pé báyìí báyìí báyìí. Wọ́n kù, wọ́n ní ẹni yẹn mà ti lọ lọ ti lọ. Wọ́n lẹ́ni yẹn ti lọ láago 12:30. Pé bẹ́ẹ̀ mi ṣe fẹ́ dé yẹn, láago 1 ló ń ti lọ.
Ṣàwa fẹ́ sọ pé òṣèlú ni wọ́n lò fún yín yẹn ni?
Ẹ òṣèlú náà ni kéèyàn máa ṣe ewé bá ṣe sọ pé bàbá máa ń ṣe ségesège. Bàbá á sáré tẹ̀lé Fúlàní lẹ́yìn, á sọ pé òun ṣe ti Ìgbò, á sọ pé òun ṣe ti Yorùbá. Débi tí mo ti fi pé táwọn èèyàn sọ nípa bàbá yẹn, ṣe mọ̀, tẹ́ ẹ̀ bá súnmọ́ yàn, tẹ́ ẹ̀ bá mọ̀ yàn, ẹ kàn máa máa gbórúkọ èèyàn lókè ni. Àǹfààní tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wá sí France yẹn, ó jẹ́ kí n súnmọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí mi rò pé mo lè fojú mi rí láyé. Mọ́ president, former president Soviet Union, Gorbachev. Tẹ́rọ mi, kájọ bọ̀wọ́ báyìí ní ẹ̀mí. Ìgbà tí mo lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn tẹlifíṣàn France ni mo ní àǹfààní láti pàdé òun yẹn àtàwọn bíi eléré ńláńlá láti Amẹ́ríkà, bíi Prince yẹn, àwọn olórin tó lórúkọ lágbàáyé tí mi ò mọ̀, wọn ò lè ju bíi 10 lọ tá a fẹ́ meet face to face, tá a bọ̀wọ́ ní o tá a. So iṣẹ́ yẹn, mo sọ pé mo dúpẹ́ pé ibikíbi tí n bá lọ, Ọlọ́run máa ń wà pẹ̀lú mi.
Ó dáa.
So nǹkan tí Fáyọ̀ṣe rò ní wípé wọ́n sọ pé àwọn kan wà tó pé nígbà tó bá ń dàgbà sí, sọ̀rọ̀ mi, ni wọ́n máa ń gbọ́n sí.
Sọ̀rọ̀ mi bó dẹ̀ ṣe kórí ni ọba ń dá níta bá ń Yorùbá máa ń pòwe kan ní àyọ́lẹ̀ ṣe kíní kan, bí ọba ń dàgbà ayọ́ okó lọ.
Ayọ́lẹ̀tẹ̀.
Ó ní ẹ́.
Ṣé pé àyọ́lẹ̀tẹ̀ bẹ́ẹ̀ bá ń dàgbà yẹn?
Àyọ́lẹ̀ bí ọba ti ń dàgbà sí, á máa fọgbọ́n àgbà gbé, kò ní máa ṣe bí ọmọdé mọ́. So èmi rò pé nǹkan tó ṣe Fáyọ̀ṣe ni pé gẹ́gẹ́ bí torí mo wádìí nípa wọn, wọ́n jẹ́ ọmọ pásítọ̀.
Kẹ́ tó lọ sórí ọ̀rọ̀ Ẹ má bínú, kẹ́ tó lọ sórí ọ̀rọ̀ Fáyọ̀ṣe, mo fẹ́ tún béèrè ìbéèrè kan sẹ́.
Pásítọ̀ ni bàbá wọn.
Àwọn kan ní ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ, wọ́n ní
N tó fi pè wọ́n lèmi fẹ́ sọ, tẹ́mi rò pé ó fi pè wọ́n ni pé ó ronú pé àwọn tí ń dàgbà, òun náà ti ń wọ 70, ikú lè múyàn lẹ́ni time. Mo rò pé àwọn kan tẹ́ gbé tó ń ṣẹlẹ̀, tẹ́ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé, tẹ́ bá wà, àwọn ọ̀rọ̀ máa ń sọ̀rọ̀ dàbí àwọn Sunny Òbí yẹn, àwọn èèyàn máa ń gbọ́rọ̀ sọ síra wọn. Ẹ yẹ kẹ́ parí ìjà wọn, ká ti máa sọ pé ẹ parí ìjà yìí, ẹ má jà mọ́, kò dá kò ṣe. Mo rò pé yẹn ni Fáyọ̀ṣe wá rò, tí Fáyọ̀ṣe wá rò pé mo máa ń dàgbà, mi mà kéré sí mọ́, tí bàbá yìí bàbá dẹ̀ dàgbà, pé bàbá lè lọ anytime. Tọ́lọ̀ mi òun sì máa rò pé òun ní pé jẹ́ kí n lọ ṣàtúnṣe táwọn èèyàn sọ fún mi. Àtúnṣe yẹn lòun fẹ́ ṣe, torí tẹ bá gbọ́ ńgbà tó ń sọ̀rọ̀, ó sọ pé òun lọ pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú gbogbo àtúnṣe lòun fẹ́ ṣe tó fi gbé ìgbésẹ̀ yẹn. Mo sọ pé ẹni tó bá ronú jinlẹ̀, tó tí ò kọ̀ jálu ọ̀rọ̀, á rí i pé ẹni yẹn, ẹni tó bá dẹ̀ mọ Fáyọ̀ṣe, ẹni tó wà straight forward ni Fáyọ̀ṣe. A kò sí nǹkan tí obi tó ń lọ ló máa fojú sí, kò mọ wá ṣe ń parọ́. Straight forward ni, ẹ bá máa pa, ẹ máa pa ni, á sọ tẹnu ẹ̀. So ó lọ láti lọ ṣe àtúnṣe, òun ló fi invite bàbá. Kì í ṣe pé ó ṣàfẹ́ gbogbo òun náà ṣe sọ, kì í ṣe òun kò ṣe pé ó ń du post kankan. Sọ̀rọ̀ mi. So ohun tó ń ṣe ni pé ó ṣe ti àgbà pé mo máa ń dàgbà sí i, Ọlọ́run dẹ̀ fẹ́ kéèyàn máa fi ìfẹ́ lò. Ẹ jẹ́ ká parí ìjà yìí, kì í ṣe ìgbà tá a bá kú tán la máa parí ẹ̀. Òun ló ṣe fẹ́ fi opportunity yẹn pé kíjà yẹn parí. Sọ̀rọ̀ mi, nígbà táwọn méjèèjì wà láyé. So ibi tí mo ti ní mo blame bàbá nìyẹn. Kì í ṣe irú ọjọ́ téèyàn ṣe bá dé èèyàn sọ irú ọ̀rọ̀ báyẹn.
Ẹ àwọn kan wá sọ wípé ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ, wọ́n ní òótọ́ ọ̀rọ̀ ó máa ń dàbí ìsọkúsọ ni, wípé òótọ́ ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ, torí òótọ́ ó máa ń gúnyàn lára, ṣùgbọ́n òdodo ni. Àwọn á ní òótọ́ yẹn tí bàbá Ọbásanjọ́ sọ yẹn, òun ni gómìnà Èkìtì tẹ́lẹ̀ Ayọ̀ Fáyọ̀ṣe ò lè gbà mọ́ra. Ẹ gbọ́.
A sọ pé nǹkan tí bàbá yẹn sọ, a sọ pé irọ́ ló pa, ṣùgbọ́n nǹkan máa ń ní right time láti sọ. Ẹ mo ti sọ fún yín, gẹ́gẹ́ bí àwọn náà dẹ̀ ti jẹ́ former president, ṣọ́rọ̀ mi, ẹni tó bá ń ṣiṣẹ́ ìjọba tó dẹ̀ jọ̀gá, ẹ gbọ́dọ̀ mú abẹ́ ṣe máa gbé àwọn nǹkan kalẹ̀. Àwọn nǹkan kó àtẹ́ pé bẹ́ẹ̀ ṣe máa sọ, ẹ bá dẹ̀ máa sọ, bẹ́ẹ̀ ṣe máa sọ. Ṣó ti yé yín? Ohun tí Ọbásanjọ́ sọ, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ṣùgbọ́n nígbà tí mo bá ẹ mọ̀ pé ọjọ́ mẹ́ta ló ṣe pàtàkì nígbèésí ayé ọmọ ẹ̀dá ni, ṣùgbọ́n ìkan ṣoṣo lẹ̀dá mọ̀. Ìjọ tí wọ́n bí ẹ̀dá, tó bí èèyàn sáyé, ìjọ yẹn ló ṣe pàtàkì. Àwọn màmá màmá, àwọn tó jẹ́ òbí ní kẹlọ́bi léèrè ìjọ tó bí ọmọ sáyé, ayé mọ̀, ọ̀run mọ̀, but ẹni tó bí yẹn kò mọ nǹkan kan tó ṣe. Bọ́ pa màálù 10 ni o, bọ́ pelére ni o, kò mọ̀. Ẹ̀kejì níjọ́ bá dé, tẹ́ bá ń ṣe bá dé yín, tẹ́ ń ṣe àjọyọ̀ pé àmọ́ pọ́dún báyìí, ìyẹn lẹ fojú rí láyé. Ìkẹta tó ṣe pàtàkì ní ayé ẹ̀dá ni ìgbà tó bá lọ. Ẹlòmíì á lórúkọ, á ṣe, á rò pé èrò máa pọ̀ ńbẹ̀, ẹ kàn máa rí i pé kò sẹ́yẹ tó máa wà ńbẹ̀. Ayé àwọn tó rò pé ọ̀rẹ́ òun ò fẹ́ràn ẹ̀. Yọ̀rọ̀ mi, ìjọ mẹ́ta tó ṣe pàtàkì ní ayé ẹ̀dá, ìkan lèèyàn ń fojú rí tó ṣe bá dé. Nítorí yẹ kó tó bá máa sọ̀rọ̀ yẹn, kì í ṣe ọjọ́ bá dé. Sọ̀rọ̀ mi, bàbá nǹkan tí mo àwọn tó tí mo ṣe tí mi ṣe rí Nàìjíríà yẹn, á ní lọ́wọ́. A máa ń a ṣe máa ń dá sí nǹkan, a kì í wá objective tá a bá dá sí nǹkan. Àwọn kan náà tó ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Wike, àwọn kan wọ́n sọ pé bàbá ráì torí kó jágbàlagbà, àwọn tún jẹ́ ẹ̀dálé, ó jẹ́ former president, but Wike tó jẹ́ former governor, tó tún jẹ́ minister, ọmọ tó sọ̀rọ̀ sí ní Àbújá yẹn, ní èjì ó jùlọ, sọ̀rọ̀ mi, ní ipò ó jùlọ bọ́n, torí pé ó jẹ́ Fúlàní, ó jẹ́ Haúsá, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbọ́ pẹ̀pẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí blame Wike. A mọ̀ pé Wike máa ń pariwo sọ̀rọ̀ Wike, but ìgbà tí bàbá wa ṣe eléyìí, Wike, àmì Fáyọ̀ṣe ṣe tiẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí torí pé ó jẹ́ ọmọdé sí bàbá, sọ̀rọ̀ mi, àti pé bàbá sínú ẹ̀. Èèyàn kì í béèyàn ṣe ń dájọ́ kọ́ yẹn. Ẹni tó bá máa dájọ́, ẹ gbọ́dọ̀ gbé lórí ìwọ̀n dáadáa, kẹ má fì síbí, kẹ má fì sọ́hùn.
So tọmọdé ni kíní Fáyọ̀ṣe ti bọ̀, but mo dé ọ́n níbi tí mo ti understand ẹ̀ ni pé níjọ́ tí mò ń ṣe nǹkan tó ṣe pàtàkì sí mi ní ìgbésí ayé mi, tọ́rọ̀ mi ló wá dọ̀tí mi níbi tí èrò pọ̀, tí president wà ń bẹ̀, because ìgbà tí president yẹ kó wà ń bẹ̀, ó rán vice president lọ ni. Àwọn lọ́ba lọ́ba wà ń bẹ̀, àwọn governor wà ń bẹ̀, sọ̀rọ̀ mi, àwọn former minister wà ń bẹ̀. Kì í ṣe ta ló ó ṣòro láti gbà sára. Ọ̀rọ̀ ṣe rí, ọ̀rọ̀ máa ń dùn sọ, máa ń sọ fáwọn èèyàn, ọ̀rọ̀ máa ń dùn sọ. Mo ṣe like reggae music yẹn, Bob Marley and you feel it knows it. Ẹni tó bá wà ń bi tí nǹkan ti ń ṣẹlẹ̀ gangan gangan, ó dàbí àwa Christian àti Muslim tó wà ní South, ní West. Àwọn Christian tó wà ní North àti Muslim, àwọn ló mọ ojú iná tó sọ̀rọ̀ mi. Ìgbà ogun yẹn, àwọn Ìgbò ló mọ nǹkan tó wọ́n rí nígbà ibi tí iná ti ń dáhùn. Sọ̀rọ̀ mi yẹn, who feel it knows it. Ẹni tó tí nǹkan ṣẹlẹ̀ sí, òun ló mọ̀. Ṣùgbọ́n ẹlòmíà ní àkò ní sùúrù kò ṣe, tó bá ṣẹlẹ̀ sí òun gan, á fẹ́ lè sọ, á fẹ́, in fact, n tó máa ṣe àjù tẹ́ni yẹn ṣe lọ. Ṣùgbọ́n ẹnu máa dùn rófọ̀, bí Yorùbá ṣe máa ń sọ, ẹnu máa dùn rófọ̀.
Ó dáa, ṣé ohun tí gómìnà tẹ́lẹ̀ yẹn Fáyọ̀ṣe tí wọ́n ṣe sí Ọbásanjọ́, tí Ọbásanjọ́ ṣàlàyé, ìyẹn bàbá Ọbásanjọ́, ṣé n tó dára ni àbí ohun tí ó burú?
Mi ò gbọ́ yín dáadáa, kò yé mi dáadáa.
Ohun tí bàbá Ọbásanjọ́, ohun tí Fáyọ̀ṣe, gómìnà Èkìtì tẹ́lẹ̀, tí wọ́n ṣe sí bàbá Ọbásanjọ́, gẹ́gẹ́ bí ohun tí bàbá Ọbásanjọ́ sọ ni o, ohun tí wọ́n ṣe sí bàbá Ọbásanjọ́, ṣé ó dára? Ṣé nǹkan tó dára ni àbí nǹkan tó kù díẹ̀ káàtó?
A kì í ṣe nǹkan tó dára in one sense, in another sense àti sọ pé n tó dára ni, because ẹ mo ti sọ fún yín, kò sí nǹkan tó wà láyé yìí, kò sẹ́ni tó perfect ní ayé yìí, kò sí nǹkan tó wà tó ní advantage tí ò ní disadvantage. Ṣé mi yìí? But tá a bá máa sọ tòótọ́, ẹ mo ti sọ fún yín, ní tí kò ṣe dára ni pé ní téèyàn àwọn kan ṣe ń fojú bẹ́ẹ̀ wò ni pé nítorí pé n tójú tí kinní ṣe, ní tí àwọn ẹ̀mí tí ojú tí Fáyọ̀ṣe fi wò ó, sọ̀rọ̀ mi yìí, òun ní wípé níjọ́ tí mò ń ṣe nǹkan tó ṣe pàtàkì, tí àwọn cameraman wà ń bẹ, tí gbogbo àgbáyé máa rí kìíní yẹn. Sọ̀rọ̀ mi yìí.
Ìyẹn kọ́ ni ìbéèrè mi o, ẹ má bínú. Ìbéèrè mi ni pé ohun tí Fáyọ̀ṣe ti ṣe, tó ti ṣe sí bàbá Ọbásanjọ́ sẹ́yìn, ṣe pé wọ́n sọ pé Fáyọ̀ṣe ti ṣe báyìí, ti ṣe báyìí, ti ṣe báyìí, ṣé àwọn nǹkan wọ̀nyí tó dára ni àbí ò dára, àbọ̀rọ̀ òṣèlú lásán ni ó wà ń bẹ̀?
Kí ni? No, nǹkan tí Fáyọ̀ṣe ṣe sí, èmi ò lè sọ pé nǹkan tí Fáyọ̀ṣe ṣe sí bàbá yẹn pé kò dára o, nítorí pé Fáyọ̀ṣe, sọ̀rọ̀ mi yìí, ọ̀pọ̀lọpọ̀ wa a máa, ó dàbí ọ̀rọ̀ tá a sọ nígbà kan, tá a sọ pé wọ́n sọ pé tí mò ń sọ fún yín, wọ́n á ní òsì jà láàrin Ọọ̀ni of Ifẹ̀ àtàláàfin. Àwọn èèyàn máa wọn fẹ́ sọ tòótọ́. Tó bá bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn léèrè, nítorí ṣe like Fáyọ̀ṣe nìyẹn. Fáyọ̀ṣe jẹ́ nìkan tó yẹ pé ṣé ọmọ kan, ọmọ pásítọ̀ ni, wọ́n ti kọ́ láti kékeré pé kó sòótọ́ ọ̀rọ̀ kúkú síbẹ̀. Gbogbo bí bàbá yẹn ṣe máa ń sọ, bàbá yẹn gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe ṣe sọ, bàbá máa ń ṣe wọ́n nípa àwọn nìkan làwọn dá. Sọ̀rọ̀ mi, àwọn nìkan làwọn lẹ́nu tó sọ̀rọ̀ ìbá àwọn former president wa. Bí bàbá yẹn ṣe máa ń criticize èèyàn, ó lè mú inú bíyàn. Ìgbà tí bàbá dẹ̀ wà lórí ìtẹ́ tó ń ṣe president, kò sẹ́ni tó lè criticize. Ọmọ tó jọ wá látàbẹ́ òkúta bíi tiwọn, Fẹlá, ó try ẹ̀, bàbá fọ́ Fẹlá, ó ba yé ẹ̀jọ́, ó pa màmẹ́ èbó, ó ru kọ́fì màmẹ́ lọ sí Dàndà Barrack nígbà tí Ọbásanjọ́ jẹ́ president. Ó pa màmá yẹn, ọ̀tọ̀ òkè làwọn sọ́jà ti jùlẹ̀. Sọ̀rọ̀ mi, Fẹlá náà ó sọ dilẹ̀. So Fáyọ̀ṣe jẹ́ nìkan tẹ́ pé ó máa ń bẹ̀rù, ó respect èèyàn, ṣùgbọ́n tẹ́ bá kọjá èèyàn, á jájẹ́ kẹ́ mọ̀ pé kọjá yìí. Sọ̀rọ̀ mi, nígbà tó jẹ́ governor tí mo wà bí, mo máa ń wò pé àpọ̀bọ̀ yìí láyà o. Sọ̀rọ̀ mi, ó láyà, ó jẹ́ni tó láyà ni. Èèyàn kan máa tẹ̀yàn mọ́lẹ̀ ẹni àwọ̀ ayé ti lajú ju ayé àtijọ́ ní gbogbo nǹkan bẹ́yẹn. Tó ti yé yín, òótọ́ ọ̀rọ̀ ni bàbá ní Fáyọ̀ṣe ń sọ, ó ń defend ní tó tí bàbá yẹn ṣe tí ò dá, ó ń defend ẹ̀. Sọ̀rọ̀ mi yé.
Ó dà, èsì tí bàbá Fáyọ̀ṣe tí wọ́n wá fún bàbá OBJ, bàbá Ọbásanjọ́, lẹ́yìn ọjọ́bí yẹn, lẹ́yìn ayẹyẹ ọjọ́bí yẹn, èsì tí wọ́n fún bàbá Ọbásanjọ́ yẹn, ṣé èsì tó dáa ni, tó bá ọmọlúàbí mu?
Ọ̀rọ̀ yẹn le láti dáhùn o. Tẹ́rí tẹ́ bá ní ká wò ó ní ọ̀nà kan, gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, èsì tó fún bàbá sọ̀rọ̀ mi, èsì tó dáa ni. Tẹ́ bá tún ní ká wò ó, tá bá ṣe rí nǹkan táwọn máa ń
Èsì tó dáa ni.
Àwa ń fojú wò pé torí pé a jẹ́ Yorùbá, wọn ní ọmọlúwàbí èèyàn gbọ́dọ̀ respect àgbàlagbà. Sọ̀rọ̀ mi, ẹ gbọ́dọ̀ respect àgbàlagbà, ẹ gbọ́dọ̀ bú àgbà, ẹ gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n tẹ́ bá ní ká wò ó, ṣe mọ̀ ayé bàbá yẹn, for instance, bàbá yẹn òun gan ò lè gbà kí wọ́n ṣe bẹ́ẹ̀ sọmọ òun Ìyábọ̀. Àbúrò mi, kó máa ṣe birthday lọ́jọ́ birthday, kẹ́nìkan wá máa sọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ yẹn sí, kò lè gbà. Òun gan ò lè gbà kó ṣe bẹ́ẹ̀ sóhun. Tóun tẹ́ ẹ̀ bá lè gbà, ẹ má fi lọ ẹlòmíì. So bí ọ̀bọ̀bọ̀ yẹn, lẹ́sìn ló jẹ́ fún bàbá pé gbogbo èèyàn tẹ́ bá ń sọ̀rọ̀ tó bá kàn ń wò, ó kàn ń wò ní sọ̀rọ̀ mi. Ṣùgbọ́n àwọn kan wà tẹ́ bá ti kọjá àyè yín, pàápàá nílẹ̀ Yorùbá, àwọn àgbàlagbà yẹn, wọ́n máa ń ṣe èyí ipò wọn lò. Tẹ́ bá ti jẹ́ àgbàlagbà, wọ́n máa ń ṣìtọ̀ ọmọdé. Tẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ ọmọdé tó bá ní kó sọ tòótọ́, á sọ fún yín báwọn àgbàlagbà tó bá ti senior yín, bóyá ọdún 1, oṣù 6 ni wọ́n máa ń ṣìtìyàn. Ṣùgbọ́n wọ́n máa ń débì kan tẹ́ ẹ gbọ́dọ̀ jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé ó ti kọjá àyè ẹ̀ o. Sọ̀rọ̀ mi yìí, ó ní nǹkan tí torí kinní yẹn dùn bọ̀bọ́ yẹn gan bí wọ́n ṣe wọlẹ̀ ní gbogbo nígbà àgbà tí gbogbo àgbáyé dẹ̀ rí bọ́n ṣe wọlẹ̀. So ní bí bọ̀bọ́ yẹn ṣe sọ o, bí bọ̀bọ́ yẹn ṣe sọ̀rọ̀ ń tèmi o, ó jẹ́ kí bàbá yẹn, ó jẹ́ káwọn tí ó bá rò pé àwọn làwọn ní, àwọn làwọn lẹ́nu, àwọn nìkan lẹ́nu wọn mọ̀ ń sọ. Tọ́rọ̀ mi, ó yẹ kó jẹ́ kó mọ àyè wọn. Ó yẹ kí ẹ máa mọ limit ẹ̀ gbà mí, torí tẹ́ bá jẹ́ káwọn èèyàn mọ̀, wọ́n ní mọ̀. Ẹbí òun náà ṣe sọ, kì í ṣe ọmọ báwo ni ẹ wò ó, torí nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé Fáyọ̀ṣe try. Tẹ́ bá wò nígbà kìíní yẹn, ó sọ pé òun try láti má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ nígbà tí bàbá dé tó ń béèrè program. Tọrọ mi, ó gbìyànjú láti má jẹ́ kí nǹkan ẹ̀ṣẹ̀. Ó ti suspect bàbá pé bàbá fẹ́ wá sọ̀rọ̀ tí ò ṣe é sọ ni. Ó dẹ̀ try pé báyẹ̀ lè change program, ẹ lè sọ̀rọ̀, ẹni tó gbọ́dọ̀ sọ̀rọ̀ gbẹ̀yìn ní vice president tó wá represent president. Sọ̀rọ̀ mi, ibẹ̀ ló ti ń fura wípé bàbá yẹn fẹ́ sọ nǹkan tí ó yẹ kó sọ ni. Ṣó ti yé yín? So ẹni tó bá dẹ̀ máa tẹ́ náà á pàpà tẹ́ ni. So lesson tí bàbá kó yẹ kó mú lọ nìyẹn, pé kóun náà, àgbà ti ń dé. Bóyá nǹkan tó dẹ̀ fà náà ni pé àgbà ti ń dé, brain yẹn ti ń fade díẹ̀ díẹ̀ díẹ̀. Ọmọ kan sọ pé ẹlòmíì tó bá ń dàgbà máa dàbí ọmọdé. Bóyá nǹkan tó ń ṣe nìyẹn. Ó yẹ kí bàbá yẹn lọ mọ̀ pé ò lè máa gbá gbogbo èèyàn lójú anyhow. Bàbá yẹn, ọ̀rọ̀ tó bá yẹ kí bàbá yẹn dá sí, kì í dá sí. Sọ̀rọ̀ yìí, gbogbo àwọn army officer tó wà ní army, wọ́n sọ nǹkan tó fojú wọn rí. General Akinrinade sọ nǹkan tí bàbá fojú wọn rí, àwọn yẹn dákẹ́, wọn sọ. Òun ló bà tiwọn jẹ́ lọ́dọ̀ Fúlàní tó retire àwọn tó lọ yẹn lọ sógun. Awólọ́wọ̀, òun ló bà tAwólọ́wọ̀ jẹ́. Sọ̀rọ̀ mi yìí, kò sí nǹkan tẹ́ ṣe tó dáa, a criticize ilé, a criticize ilé.
Gbogbo àwọn eléyìí tẹ́ ẹ sọ yìí, ṣé ẹ sì ní àwọn ẹ̀rí?
Ah, general lọ bí General Akinrinade, ọ̀pọ̀lọpọ̀ àwọn general, àwọn ìsàmá kí ló ń pè máa yẹn, àwọn general wa, àwọn brigadier, àwọn ọmọ Yorùbá tó wà ní army, wọ́n ń sọ nǹkan tó fún bàbá yẹn fojú wọn rí. Òun ló máa lọ sọ fún àwọn Fúlàní pé nǹkan báyìí ni wọ́n plan o, tó fi yọ Akínrìnàdé. Akínrìnàdé, ẹ bá lọ níjọ́ tí n bá rí program yẹn, màá send interview tó Akínrìnàdé ṣe fún yín. Tí bàbá lọ, ó pe bàbá lọ pé àwọn, ó ti lọ sọ fún àwọn Fúlàní pé báyìí báyìí ni. Ó wá pe àwọn, ó wá ní kó pe àwọn general yẹn wá lójú wọn, wá ní kó máa repeat nǹkan tó wá sọ fóun níta ẹjọ́ sọ àṣẹ Yorùbá mà, wá ní kó máa repeat ẹ̀ lójú àwọn army officer Fúlàní. It's a bad idea, but tẹ́pẹ́rú Fáyọ̀ṣe ni ojú ibẹ̀ ni Fáyọ̀ṣe ti máa lálé ẹ̀, ojú àwọn ẹ̀ ló ti máa lálé ẹ̀. Ní táwọn kan sọ pé Fáyọ̀ṣe rude nìyẹn, á correct ẹ̀ bí á dẹ̀ lálé ẹ̀ bẹ́ẹ̀. Irú Fáyọ̀ṣe ń sọ̀rọ̀ níbì kan ní wọ́n lọ sí birthday Babangida. Ó nígbà tó ń wọlé, òun kí àwọn èèyàn, òun rí Ọbásanjọ́, òun ò kí. Ó ní àwọn kan wá sọ pé ó rí bàbá ni. Ó lóun rí bàbá. Ó ní kì í ṣe bàbá kọ́ lòun wá síbí. Ó ní bàbá wa sọ pé ọmọ àlè ni. Ìbílẹ̀ ní Fáyọ̀ṣe dá lóò pé ìwọ ló lórí ọmọ àlè, ìwọ ni bàbá àwọn ọmọ àlè. Ṣé pé ṣe bold person? Kò sọ pé wọ́n máa gbé òun bẹ̀ yẹn, àwọn army officer ló ń ṣe nǹkan. Kò sọ pé wọ́n máa gbé òun lórí òtítọ́ yẹn. Gbọ́dọ̀ wò kọ́ bọ́ ṣe máa ń dó lórí òtítọ́. Ẹni tí ò bá fẹ́ mọ rẹ̀, ẹ wo nǹkan, ẹ wo Trump bó ṣe wà yẹn, torí academician lòun. Ẹ wo Trump nílùú èbúté wa ń bí Chirac nígbà tó jẹ́ president, á sọ̀rọ̀. Ẹ ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní France ni.
President wọn wá gbá etí ẹ̀ tó bá sọ nǹkan tí yẹ kó sọ lójú títì lọ́tọ́ máa fọ́ etí ẹ̀. Tọ́rọ̀ mi kó lè mú àyè ẹ̀. Àwọn wọn ń wáṣẹ́ nígbà tí Sarkozy wà ń bẹ̀, iṣẹ́ ṣòro rí. Àwọn kan wá ń sọ, wọ́n ń debate pé kinní kan ìgbà wo wọ́n wá sọ fún wọn pé kí iṣẹ́ wo ló ṣòro rí, ibi kò kọ̀ cross títì kó lọ síbi ìwà ríṣẹ́. Nígbà táwọn boys kan rí tó wá síta tó ń bọ̀ wọ́n lọ́wọ́, ìyẹn kàn fọ́ etí ẹ̀ ní ẹnu wúrà dáadáa. Ọdún tí ń sọ pé iṣẹ́ ṣòro, iṣẹ́ easy láti níbẹ̀, wọ́n fọ́ etí ẹ̀. Ẹ wo Macron náà.
Ṣé kò ṣe Emmanuel Macron?
Ẹ wọ́n ti fọ́ etí Sarkozy before Macron. Iraq kan nìkan tẹ̀sẹ̀ gbébọn fún ni nígbà tó ń ṣe national day. Sọ̀rọ̀ mi, ẹ wo Donald Trump náà, báwọn yẹn ṣe ń ṣe. Téèyàn bá sọ ilẹ̀ ṣe rí àṣà tó kó bá ilẹ̀ Yorùbá la fi olóńkó àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá yẹn wọ́n máa ń emotionalize. Nígbà tá a fẹ́ ṣe philosophy, sọ pé tradition, ẹ gbọ́dọ̀ gbàgbé nǹkan tó ń pè ní tradition, religion, ẹ gbọ́dọ̀ gbàgbé ẹ̀. So nílùú òyìnbó.
Ṣé tẹ́ wá ń sọ báyìí ni wípé èèyàn jẹ́ la máa ń fi ipò àgbà ṣe nílẹ̀ Yorùbá?
Ohun tó máa ń ṣe fi ń ṣe, wọ́n máa fi ń ṣèyàn jẹ lọ́pọ̀lọpọ̀, wọ́n máa fi ń ṣèyàn jẹ fún àwọn àgbà tó bá jẹ́ àgbà kọ̀ǹtọ̀ ni o, but àwọn àgbà tó jẹ́ àgbà gidi, wọn kì í fi ṣèyàn jẹ. Wọ́n á máa rí ọmọdé, wọ́n á máa rí. Ẹ wo irú professor kílẹ̀ ń pè Ṣóyínká yẹn, bó ṣe dàgbà tó yẹn, bó ṣe mọ̀wé tó yẹn, tó bá tún rí èèyàn báyìí, wọ́n tó máa ṣe yẹ ẹ́ ni, ẹjọ́ ẹ bá mi ṣe báyìí, wọ́n máa tún máa pọ́n yín lé ní. Ẹ wo Ọọ̀ni of Ifẹ̀ yẹn, ó máa ní yẹ ẹ ọmọdé ni, ṣùgbọ́n pọ̀ àgbà ló wà, wọ́n máa pọ́n yín lé. Ṣùgbọ́n àwọn kan wà tó bá ti wà nípò yẹn, wọ́n máa fi rẹ̀ yín jẹ ni, pé àwọn ti jù yín lọ yẹn àbí wọ́n wà nípò, wọ́n máa fi rẹ̀ yín jẹ ni. Èyí tí mo dẹ̀ sọ fún yẹn, lọ wádìí gbogbo nǹkan táwólọ́wọ̀ ṣe ní Ọbásanjọ́ gbé fún federal government. Ogún ilẹ̀ Yorùbá ló ó tà fún wọn. Ẹ wo Tàfá Balógun, ó lọ tú àṣírí ẹ̀. Àwọn mélòó Haúsá ni ẹ gbọ́ pé wọ́n sọ wọ́n accuse of corruption, Haúsá tí wọ́n probe? Wọn ò ní sọ̀rọ̀, ọkọ̀ máa dákẹ́ ni.
Ẹ má bínú.
Pa àwọn ọmọ ìlú.
Níbi tẹ́ ẹ dé yẹn nípa ti bàbá Tàfà Balógun àti ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́, àwọn kan sọ pé bàbá Ọbásanjọ́ ò fẹ́ corruption ni.
Kò fẹ́ corruption tá à ń sọ fún yín nìyẹn. Bàbá Ọbásanjọ́ ò fẹ́ corruption, kò fẹ́ corruption. Ẹbí nǹkan tí Fáyọ̀ṣe ṣe, wọ́n ní kó lọ dá 10 10 10 million, 10 million.
Ẹ tẹ̀síwájú sà, ẹ tẹ̀síwájú.
Ó ti gbàgbé bí tá a sọ̀rọ̀ sí, ó ti gbàgbé bí tá a sọ̀rọ̀ sí tó fi cut.
Ibi 10 10 million.
10 10 million tí wọ́n mo ní wọ́n wá sọ fún yín pé àwọn kan, irú ìgbà tí mo ní wọ́n ní kí n tó attach mi pé kí n gbé wọn lọ sí airport, tó bá ń lọ lọ́jọ́ kejì ẹ̀ tó ti sá lọ, àìnìkan náà àwọn igbá kẹta ambassador ní à torí iṣẹ́ ọkọ̀ Ọbásanjọ́, Murtala Muhammed something, wọ́n ń sọ̀rọ̀ against corruption kankan ẹ̀. Wọ́n ní bàbá yẹn ò fẹ́ kó sọ pé wọ́n lọ fi mọ́tò àdá personal car bí wọ́n ní wọn ò sí president mọ́. Ó kẹ́ ẹnìkan tó ń sọ pé òun sá fún pé òun try láti sọ pé òun wá against ìwà àbàjẹ́. Ó ní pé àti pé tá a bá ṣe nǹkan yẹn fún òun, ká má wà béèrè nǹkan lọ́wọ́ òun. Sọ̀rọ̀ mi pé ní táwọn bá tọjọ́ policy wọn ni pé tí n bá ṣe nǹkan fún pé mo wọ rí yín ní France, mo wá ṣe yín lálejò, mo gbé yín, mo ṣe ẹ, ó bá dọ̀la, ẹ lè bí mi léèrè pé kí n kẹ nídìí ìrànlọ́wọ́ kan kí n ṣe fún yín, bóyá pé ọba mi gbọmọ yín ṣiṣẹ́ Nàìjíríà. Ó ní nǹkan tó bá sọjọ́ ń sá fún nìyẹn. Ó kẹ ẹni tó bá sọjọ́ ń sá fún ẹni ọba ẹpẹ́ ni tó right tí ẹ pé kò corrupt. Nígbà tó padà wá sí president ní ẹlẹ́ẹ̀kejì yẹn tí wọ́n dẹ̀ ń ṣe ní ilé ambassador, wọ́n ṣe wọ́n wá àwọn Nàìjíríà wá entertain ẹ̀, wọ́n dẹ̀ present cultural group. Sọ̀rọ̀ mi, ìkan náà cultural group something tó dẹ̀ yín yẹn, ẹni yẹn mò ń gbọ́ngbà táwọn obìnrin yẹn tó ti ń sọ lẹ́yìn ìkan ẹni tó jẹ́ leader àwọn cultural group tó máa dance yẹn, ó sọ pé à ó ní ìdí òun yìí ní Ọbásanjọ́ máa dó ìdí yẹn lálẹ́, ó ló máa fọ́ pa ẹ̀ tó ń bájú máa fọ́ pàdé wá dẹ̀ gba nọ́mbà wọn. Ah, ìgbà tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ kinní yẹn lóòótọ́, mo dẹ̀ rí Ọbásanjọ́ dìde lórí.
Ṣé ẹ máa wò pé irọ́ burúkú burúkú lẹni yẹn sì ń pa báyìí?
Mo ní ojú mi ló ṣe. Ọmọ ẹni yẹn ń sọ̀rọ̀ kó tó di pọ́n máa jó ló ń sọ̀rọ̀ láàrin ara àwọn cultural group yẹn ló ń sọ̀rọ̀. Nígbà tó dẹ̀ bẹ̀rẹ̀ program, tó ń jókòó as president, tó ń sọ̀rọ̀, tó ń ṣe, tó dẹ̀ rẹ̀ sí jó, Ọbásanjọ́ dìde lórí ìjókòó. Oògùn lẹ́ni yẹn ṣe tí mò ń tọ́ àlá sọ fún yẹn ni ẹni yẹn bí tí mo mọ̀ pé oògùn máa ń dáhùn. Ọbásanjọ́ dẹ̀ dìde, ó dẹ̀ lọ ń fọ́ra ìdí obìnrin yẹn, ó dẹ̀ wá béèrè phone number ẹ̀, hòtẹ́ẹ̀lì lójú gbogbo èèyàn.
Gbogbo eléyìí tẹ́ ń sọ Gbogbo eléyìí tẹ́ ń sọ yìí, ẹ má gbàgbé, orí tẹlifíṣàn mọ̀lẹ́ ti ń sọ.
Orí tẹlifíṣàn mo ti ń sọ òótọ́. Àwọn tó bá wà ní tẹlifíṣàn yẹn, wọ́n á rí i pé òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni. So mo wá wò báyìí pé ẹni tẹ́nìkan sọ pé à kò fẹ́ kó fi mọ́tò gbé òun, pé torí pé tó ń bá róun lọ́la kí n má béèrè nǹkan kan lọ́wọ́ òun. Irọ́ ni. Gbogbo àwọn yẹn kàn máa ń pretend pé àwọn nice ni. Wọ́n máa ń pretend pé àwọn nice. Bàbá yẹn ò nice. Èyí tẹ́mi ṣe ń sọ ètò ọ̀rọ̀ yìí fún wọn ní kí bàbá yẹn lọ yí padà kó tó lọ. Wọ́n làwọn lọ ṣe degree lórí religious study, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, ẹni tí ò lọ ṣe degree lórí religious study, ó try láti mọ̀, ó ń sòótọ́. Sọ̀rọ̀ mi yìí, bàbá yẹn wà láyé nígbà tí ẹ máa gbọ́, bàbá yẹn wà láyé nígbà tó pàyàwó ẹ̀ as president, Bọ́lá Ìgè, as Attorney General of the Federation. Ah, ṣé olórí gidi wá nìyẹn tí wọ́n ṣèwádìí, tí wọ́n ọ̀rẹ́ ni tó pa Bọ́lá Ìgè? Up till now, ìyàwó ẹ̀ kan rẹ̀ tó pa.
Ẹ má bínú, ẹ má bínú, bí tá a dé yìí, mo fẹ́ béèrè nǹkan kan. Tẹ́yìn àti bàbá Ọbásanjọ́ bá ráyè láti ríra yín lójú kojú báyìí, ṣé ẹ lè sọ gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yìí?
Ah, tó bá ti lè búra, kó sọ pé tọ́lọ́run bá káà méjèèjì pé tá a bá purọ́ o, kọ́ lọ́n pè wá lọ́jọ́ yẹn, kó pè wá sọ́dọ̀. Ṣe rí game tí bàbá máa ń play ní bàbá ṣe rí nǹkan kan wà ní France, wọ́n sọ pé èèyàn kàn kàn ní pé ẹ rò pé ẹgbọ́n ẹ̀gbọ́n ẹ lọ́pọlọ kọ̀ọ̀kan. Àbá máa ń play a máa abárélé orí ìlú Dangote ní ìsìn, ó fún ní gbogbo power pé kó lọ máa produce ilé, kó máa produce ilé, máa produce ilé. Whereas arrangement táwọn èèyàn nípa arrangement máa wà pé inú nǹkan tí mo ní, ìwọ nìkan ni kó máa ṣe cement wọ́n kẹ́ ó ní nǹkan kan tí bàbá yìí máa dá padà fún. Sọ̀rọ̀ mi yìí, àwọn Fúlàní náà, kí ló dé tó fi fílẹ̀ lẹ́wọ̀n? Tó mọ̀ pé táwọn lè lò nìyẹn. Ẹni tí wọ́n máa ń lò ní a máa play, tó bá ti rí wo àṣedá á sáré fún ẹ lélẹ̀, but gbogbo nǹkan tó fún ẹ ní ọ̀pá ẹ̀pà nìyẹn, ó máa ní nǹkan tó máa gbà ń bẹ́. Irú àṣírí tí kíní Fáyọ̀ṣe tú síta nìyẹn. Bàbá yẹn ò mọ̀, ọkọ̀ máa ń pretend pé òun mọ̀ ni.
Ẹ àwọn kan máa ń sọ pé kò sẹ́ni tó mọ́ náà.
Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ.
Pé kò sẹ́ni tó mọ́, pé kò sẹ́ni tó yẹ ẹ̀wù tí ò ní
Kí ẹ má máa pretend pé òun mọ̀. Gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe sọ, governor mẹ́ta àmì governor mẹ́fà ló lé kúrò lórí, ó lọ set up EFCC. Governor mẹ́fà ló lé kúrò mẹ́ bọ̀. Nígbà tó Ọlọ́run dẹ̀ máa ṣe, governor Fáyọ̀ṣe padà wá. Abẹ́ mọ̀ pé ìlú tó ti kàwé ní ìlú yẹn, Èkìtì, tí governor yẹn ò bá da lálàkọ́kọ́ ni, lẹ́yìn ọdún 8 ó tún padà wá ṣe governor. Ẹ lè gbá wọn lójú lẹ́kìtì. Kì í ṣe irú nǹkan tí wọ́n ń ṣe ní Ọ̀yọ́ State tí ọba kan máa misbehave tẹ̀ní dálé sí. Àwọn Ògùn State àti Ondo State àti Èkìtì State, ọpọlọ wà ń bẹ. Ẹni tẹ́ rí Fẹlá, àwọn sóyìn Professor Ṣóyínká tó fi ń bọ́ fa Ọbásanjọ́ fa wàhálà nìyẹn. A sọ pé ọmọ torí pé àjọ ọmọ ìyá, à sòótọ́ ọ̀rọ̀ fúnra ni, à sòótọ́ ọ̀rọ̀. Tó Ọbásanjọ́, ó kàn máa ń pretend ní àwọn àfọmọ ìyá tiẹ̀ sílẹ̀, wa máa gbàtà ọmọ ìyá mi. Gbogbo nǹkan táwọn náà ṣe ó bàjẹ́. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó kàwé náà, tó mọ gbogbo ẹ̀. Fẹlá, ọmọ ìlú ẹ Abẹ́òkúta, gbogbo nǹkan ẹ̀ ló parẹ́. Gbogbo orin tọmọ yẹn dẹ̀ kọ sílẹ̀ ló sì ń ṣiṣẹ́, ló sì ẹ lọ gbogbo orin Fẹlá, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀. Ó ní ITT international tí wọ́n lọ dákọ̀ nìkanlẹ̀, á ti lọ wẹ́ nìkan tó máa gbé nǹkan kan lé. Gbogbo nǹkan tí Fẹlá sọ, ẹ lọ wo nǹkan tó ń sọ nípa ITT yẹn. Òun náà ló lọ lo Abíọ́lá, wọ́n á lò yín, wọ́n arrange gbogbo nǹkan tí Fẹlá sọ. Ẹ lọ gbogbo nǹkan tí wọ́n bá sọ, tí ó sọ nípa kíní àwọn Ọbásanjọ́. Ìbọn ọmọ ìlú kan náà ni wọ́n. Professor Ṣóyínká, ìbọn ọmọ ìlú kan náà ni wọ́n, Abẹ́òkúta ni wọ́n. Èmi tí mò ń sọ̀rọ̀ yẹn, ọmọ Ògùn State ní mi, ọmọ Ìjẹ̀bú ni ní. Torí ní state tá a ti wá, a kàwé, a lu ọpọlọ, a dẹ̀ máa sọ̀rọ̀ bó ṣe yẹ kó rí ni. Ẹ má fi tradition sí pé nítorí pé ó jẹ́ bàbá kan. Ìwé, intellectual capacity lẹ máa lò. Ẹ má sọ pé nítorí pé ó jẹ́ bàbá wa, bàbá tí ò tẹ́ gbè yín. Mo sọ fún ìyàwó ẹ̀, kò sí nǹkan tó ṣe sí. Don't anywhere in the world, ẹni tó bá jẹ́ leader gbọ́dọ̀ produce justice fún yàn. Ẹni tó ní general ẹ wọ́n pa, ó dẹ̀ jẹ́ president, up till now kò sí nǹkan kan ìwádìí tó jáde pẹ́ ní báyìí ló pa. Inú ẹ̀ dẹ̀ ń dúró, dẹ̀ ń jó kiri, ó dẹ̀ ń rìn kiri, inú ẹ̀ dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí. Ní tẹ́mi ṣe ń sọ eléyìí fún yín ni kí bàbá yẹn lè lọ ronú ẹ̀ o, kó lọ ronú ẹ̀, torí ọlọ́jọ́ kọlọ́jọ́ tó dé, kó lọ ronú kó padà. Tẹ́ ẹ bá fẹ́ràn èèyàn, mo ṣe ń sọ fún yẹn, ẹ bá fẹ́ràn ẹ̀ sọ.
Kéèyàn lọ ronú padà. Ntẹ́mi náà fẹ́ kéèyàn bá mi sòótọ́ ọ̀rọ̀ tí mi bá rí, kéèyàn bá mi sòótọ́ ọ̀rọ̀, kémi náà lọ ronú padà. Gbẹ́mi ṣe ń lo ìgbésí ayé mi ni pé tí kú bá délé ni mo ready.
Mo wo fídíò kan láìpẹ́ yìí.
But Èmi máa ń fẹ́ ìfẹ́ tí mò ń fẹ́ sẹ́lòmí.
Mo wo fídíò kan láìpẹ́ yìí lórí Lórí íńtánẹ́ẹ̀tì ni.
Ẹ̀hẹ́, mò ń gbọ́.
Àwọn èèyàn lọ káàkiri ìgboro, wọ́n lọ ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ta ni best president ní Nàìjíríà? Àwọn mẹ́ta ni àwọn èèyàn ń dárúkọ pé best president ní Nàìjíríà. Àwọn mẹ́ta, wọ́n dárúkọ Yar'Adua, wọ́n dárúkọ bàbá Ọbásanjọ́, wọ́n sì dárúkọ Goodluck Jonathan. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà là ń gbọ́. Àwọn ẹlòmíì lè mú, tẹ́lòmíì bá mú Ọbásanjọ́, ẹlòmíì ò ní mú Yar'Adua, tẹ́lòmíì bá mú Yar'Adua, ẹlòmíì. Ṣùgbọ́n àwọn mẹ́ta tó wà ní ẹnu àwọn èèyàn káàkiri nìyẹn gbà tí wọ́n ń bi wọ́n léèrè now, tó túmọ̀ sí pé lójú àwọn èèyàn
Níbo la wá fi Múrítàlá Muhammed? Níbo la wá fi Múrítàlá
Wọn tiẹ̀ dárúkọ àwọn yẹn rárá.
Níbo la fi Múrítàlá Muhammed sí?
Wọn tiẹ̀ dárúkọ àwọn yẹn rárá. Bóyá talágbádá bóyá Talágbádá lábẹ́ alágbádá òun ni wọ́n ń gbìyànjú àti ṣe, lábẹ́ talágbádá ni wọ́n ń gbìyànjú àti ṣe, tó túmọ̀ sí pé ó dàbíi pé ìlú gángan lọ̀rọ̀ lé ayé.
Ẹ̀rí ṣe ayé àwọn Nàìjíríà.
Wọ́n ní tó bá kọ wájú sẹ́nìkan, yípẹ́yìn ló máa kọ sí ẹlòmíì. Ṣé ẹ mọ̀ wò pé gbogbo eléyìí tẹ̀ sọ, bóyá lójú ìwòye tiyín tó dáwà tún bèrè lọ ẹlòmíì báyìí, yóò sọ pé bàbá Ọbásanjọ́ gan-an ni Jésù, ipa àwọn gan-an ni àbámọ̀ pé lánàá bíi lójú ẹlòmíì. So ìlú gángan ni, àbí kí lẹ rí sọ̀rọ̀ tí mo sọ yẹn?
Nǹkan tí bàbá rí, nǹkan tí bàbá Ọbásanjọ́ ṣe, nǹkan tí bàbá Ọbásanjọ́ ṣe tí máa ń gbà tí mo ṣiṣẹ́ ní UNESCO, máa ń sọ fáwọn èèyàn tí mo àwọn kan ń criticize ẹ̀gbà yẹn, mo dẹ̀ máa ń sọ fún wọn pé, ah, bàbá yìí o, èyí téèyàn bá ṣe ẹ sọ, tó bá da ẹ sọ. Nítorí ọkọ wa ní philosophy nìyẹn. Ní téèyàn bá ṣe tó da ẹ sọ, ní tí ò ṣe tó dáná ẹ sọ. Sọ̀rọ̀ mi yìí, ní tó ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà tó dáa jù, òun ni òun náà dẹ̀kọ́ ló ṣe, àwọn tó lọ ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ni. Tẹ́ gbogbo nǹkan tẹ́ bá jẹ́ leader, gbogbo nǹkan tó bá tẹ́ bá ṣe, èyí náà máa ń gbórí, leader náà máa ń gbóríyìn fún. So ìgbésẹ̀ tá a jẹ tí wọ́n dá, tí àwọn Europe, Amẹ́ríkà dáríjì wá, sọ̀rọ̀ mi yìí, n tó ṣe, sọ̀rọ̀ mi yìí, n tó ṣe tó da, ó bá a sọ gbèsè wa. Sọ̀rọ̀ mi yìí, n tó ṣe tó da tí mo rí nìyẹn. Tí àbá dẹ̀ ṣe tó da, wọ́n ní bọ́mọ mi bá dára ká wí, ìṣe ká fi ṣe aya. Ohun tí bàbá Ọbásanjọ́ ṣe tó da nìyẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ṣe tí ò da.
So lẹ́yìn ẹ̀ka yẹn báyìí
So mo fẹ́ pé bá ṣe tí ò da ká sọ náà, mo ṣe sọ fún. Ó náà mo sọ pé tí nípa ọ̀rọ̀ tó àwọn cameraman tó bá ní, tó bá àwọn ṣẹmọ̀ nígbà tí president bá ń lọ, àwọn press máa ń bá wọn wá. Mo sọ fún nípa Yar'Adua pé àwọn nǹkan tó ṣe, wọ́n máa fídíò ẹ̀. So àwọn tó wá sí tẹ́lẹ̀ ni wọ́n, àwọn tó fídíò kìíní yẹn tó wá láti press office of the president, wọ́n máa ní kìíní yẹn lọ́wọ́. Àwọn president, àwọn minister tó bá wọn wá, governor tó bá wọn wá, rí pé nǹkan tí mo á rí pé Ọbásanjọ́ dìde lórí ìjókòó, ó dẹ̀ lọ ń fọwọ́ ra ọmọ yẹn, obìnrin yẹn nídìí, ìyàwó níyàwó. Ẹ dẹ̀ gba nọ́mbà ẹ̀, ẹ wá fẹ́ máa push pé ẹ mọ́.
Ojú Ojú yín náà sì lọ ti gba nọ́mbà.
Ibi gbogbo kì í ṣe mi nìkan, ibi gbogbo yẹn ló wà ń bẹ.
Ẹ
Àwọn tó bá ń sọ kí bàbá tó bá ń sọ fún ẹ, bá ń gbọ́ táwọn kan bá ń sọ bàbá Ọbásanjọ́ fẹ́ràn obìnrin, ó like obìnrin kú, ẹ máa rò pé rọ́njẹ́ tèmi náà gbà nìyẹn pé bàbá yìí like obìnrin lóòótọ́.
Ẹ ṣé ẹ máa wò pé ká má parọ́, ṣé ẹ máa wò pé gbogbo ọkùnrin náà ló fẹ́ràn obìnrin?
Ẹ bọ̀ kéèyàn yé pretend tá à ń sọ ni pé kéèyàn yé pretend ní tí Fáyọ̀ṣe ń bá bàbá yẹn jà sí nìyẹn. Ẹ má sọ pé ẹ̀yin nìkan lẹ mọ́, ẹ̀yin nìkan lẹ ṣe gbá, ẹ̀yin nìkan lẹ ṣe gbá ṣàwo. Ẹ ń jà wò lẹ gbọ́ kí Babangida bọ́ síta kó máa criticize president kan? Ǹjẹ́ ò lẹ gbọ́ kí Abdulsalam bọ́ síta? Ǹgbà wo lẹ gbọ́ kí Gowon bọ́ síta kó máa sọ báyìí báyìí báyìí? Bàbá yẹn, tí mò ń rí bàbá ni pé bàbá ní ìlara, ó ń jealous Awólọ́wọ̀ pé Awólọ́wọ̀, ìgbà táwọn bá wà ní gọ́ọ̀mẹ̀ntì, Awólọ́wọ̀ máa ń criticize government positively ni ó máa wá. Sọ̀rọ̀ mi, kì í dẹ́ ṣe head, kì í ṣe former head of state. Sọ̀rọ̀ mi, but ìwọ tó ti jẹ́ former head of state, o ò lè wá máa criticize, ó ṣe àbùkù wà ń bẹ. Sọ̀rọ̀ mi yìí, ìwọ ò lè wá máa condemn torí ìwọ náà ti ṣèjọba rí. Sọ̀rọ̀ mi, ẹni tó bá lọ́pọlọ ń ṣe bẹ́ẹ̀. Ìwọ tó ti ṣèjọba rí tí ìlú ò di paradíṣe, kí ló wá fẹ́ máa sọ nípa ẹlòmíì tó wá bá ń bẹ? Òun nìkan ló máa ń jáde síta. Òun dẹ̀ fẹ́ copy bàbá ni pé bàbá máa ń ṣe báyìí, bàbá máa ń ṣe báyìí, bàbá Awólọ́wọ̀ máa ń ṣe báyìí. But bàbá Awólọ́wọ̀ tó gbà pé bàbá Awólọ́wọ̀ kì í ṣe former president. Sọ̀rọ̀ mi yìí, kì í ṣe former president. Ẹ bá dẹ̀ rí criticism tí Awólọ́wọ̀ máa ń give, àwọn èèyàn pàpà máa wá yìn ní òrìṣà. Ńgbà kan tí Awólọ́wọ̀ sọ fún Ṣàgàrí kìíní kan, àwọn hate Awólọ́wọ̀ kìíní kan, ó bú Awólọ́wọ̀. Nígbà tó wá Awólọ́wọ̀ ní ẹ̀ ó jìjì rẹ máa jẹ́ ẹ máa rí pé kò sówó kọ̀ọ̀kan l'account.
Ṣàgàrí nígbà tó wá rí kíní yẹn, wá rí wá fún Awólọ́wọ̀ ní the highest honour in Nigeria. Ó wá fún ó rí wá rí pé tí bàbá yẹn sọ òótọ́ ni. Ojukwu náà ń gbà ó bá gà wọn, ó bá Ojukwu gbà ogun Awólọ́wọ̀ lè jẹ́ kí Awólọ́wọ̀ nígbà tó padà wá, ó ń pàtàkì Awólọ́wọ̀ kó ní the best president Nigeria ever had. Gbogbo ẹni tó bá wọ́n máa pàpà yin bàbá yẹn ni. Sọ̀rọ̀ mi, wọ́n á rí i pé tí bàbá yẹn sọ òótọ́ ọ̀rọ̀ ni, torí tí ẹ bá rí èèyàn rere, tí ẹ bá rí afọ́jú tó bá fẹ́ já sí kòtò, tẹ́ ẹ bá jẹ́ èèyàn gidi, ẹ lọ sáré mu kó má já sí kòtò ni. Sọ̀rọ̀ mi, ẹni gidi bó ṣe máa ṣe nìyẹn. Awólọ́wọ̀ ò fẹ́ kó máa wò yìí tẹ́ máa fẹ́ já sí kòtò báyìí. Mo ṣe sọ fún yín, tẹ̀mí sọ jáde yìí, kí bàbá yẹn gbọ́ correction tí Fáyọ̀ṣe sọ fún, kó lọ máa wò, kó má máa sọ pé àwọn làwọn mójú, àwọn làwọn ṣe báyìí. Àwọn náà rí problem tiwọn tó yẹ kó lọ correct kó lọ́jọ́ tó dé.
Ó dáa, ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun.
Èmi fẹ́ kó lọ síjọba Ọlọ́run, mo ṣe ń sọ eléyìí fún yín. Ẹ mọ, ẹ bá rí Ìyábọ̀ Ọbásanjọ́ náà, ó jáde, ó criticize bàbá ẹ̀. So nítorí ó fẹ́ràn bàbá ẹ̀ ni. Àwọn ará nǹkan tí Fáyọ̀ṣe sọ̀rọ̀ tó sọ̀rọ̀ nìyẹn. Ó like bàbá ẹ̀ ní. Ṣe rí nǹkan táyì máa ń gbà nílẹ̀ Yorùbá ni pé tí wọ́n bá ti criticize nígbà míì pé ó hate yín, ẹ criticize ọ̀ sí nǹkan tó yẹn ṣe tí ò dáa, tẹ́ lè change, because tí ẹ nǹkan bá tó bá mọ́ wa lọ́wọ́ lọ́ máa kà sí wa lọ́rùn. So èmi fẹ́ kí bàbá yẹn lọ change gbogbo wà tó ń hù tí ò dáa, kó dẹ̀ ṣe dáadáa sílẹ̀ Yorùbá kó tó lọ.
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun. Torí àsìkò, torí ọjọ́ yẹn ti lọ, kó má a dúpẹ́ pẹ̀lú àwọn àlàyé yín, lérògbà tí yín bẹ́ẹ̀ ṣe ṣàfihàn ẹ̀ báyìí.
Bàbá sọ̀rọ̀, ó sọ pé ó bọ́ síta, ó sọ̀rọ̀ pé kí ni wọ́n ṣe tí wọ́n ti mú ẹnìkan wọn lẹ́nu jọ́. Mo rí program tó ṣe ni òótọ́ sọ pé nígbà kìíní kan, nígbà tá à wà bẹ́ẹ̀, àwọn Fúlàní wo làwọn lè sọ̀rọ̀ tí Fúlàní bá sọ̀rọ̀ ni. Wọ́n bàbá mọ̀ pé Fúlàní ló ń control àwọn gan sọ ńgbà yẹn pé nígbà tó kúrò ńbẹ̀, wọ́n ní "My hands are tight." Ẹ wá jáde síta níjẹta àbí jẹrin kan lọ ń sọ̀rọ̀ pé ẹ nígbà ìṣe kiri kan, ó yẹ kó ti arrest wọn, ó yẹ kó ti mú wọn, báwo lẹnìkan ṣe bẹ? Irọ́ ni gbogbo ẹ̀. Bàbá yẹn ò ń sọ òótọ́ ọ̀rọ̀. Kí bàbá lọ change. Ọjọ́ tí ń súnmọ́ tòsí, kó lọ change. Ìwà burúkú ni.
Ó dẹ̀, ẹ ṣeun.
A good leader A good leader must tell the truth.
Ẹ ṣeun. Bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, tá a bá fún yín láàyè, mú mọ̀ pé wákàtí 2 3 kò tó wa láti ṣètò yìí, kó dẹ̀ lè dáa náà sí ni.
Màá Mo máa sọ̀rọ̀ lọ ni, kó lè dáa ni, kó lè dáa. Nǹkan tí Nàìjíríà fẹ́ ni pé kó lè dáa.
Ṣùgbọ́n torí ọjọ́ tí ò sí ní ìhà ọ̀dọ̀ wa ń bì yìí, à á fẹ́ máa ṣe lọ lórí ètò. Ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ dárúkọ yín ká máa lọ.
Àmọ́ tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ níbi tẹ́ bá wà àti gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Àsìkò tá a wà yìí, àsìkò tá a gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa ni, kí orílẹ̀-èdè wa kó lè dáa ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín nígbà tí Yar'Adua sí France, ó lóun nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà gan. Ó ní kí gbogbo wa, gbogbo nǹkan tá a bá rí tó fi lè dáa, ká sọ, ká má bẹ̀rù. Ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. N tá à ń ṣe tí ò dáa, ká correct ẹ̀. Inú lọ́lọ́run máa ń wò, Ọlọ́run kì í wojú, Ọlọ́run kì í wopò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, ká sọ ibi tí òótọ́ ọ̀rọ̀ wà, ká sọ síbẹ̀.
Ó dáa, ẹ ṣeun bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti ilẹ̀ France lọ́hùn-ún. Tóbi Fásùgbà ló kọ mi. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Wọ́n ní ìlú gángan lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sọ́mọ ẹlòmíì. Kí lèrò tiyín? Ìyàwó ló kọ sí yín? Ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí. Ẹ má sọ ọ̀rọ̀ àlùfàǹsá, ọ̀rọ̀ kọ̀rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á gbé kalẹ̀ lọ́nà tí yóò fi wá hàn gẹ́gẹ́ bí ọmọlúàbí ọmọ Yorùbá tòótọ́. Ẹ máa wò ó, kẹ́ máa pín fáwọn ẹlòmíì ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ.